TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà káàkiri gbogbo àgbáńlá ayé, bí tẹ́ tó ti lóore ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n. Mo kí yín, ọ̀dẹ̀ òdùnbí. Hey! Ọ̀rọ̀ pàtàkì mo gbé wá lónìí, ọ̀rọ̀ pàtàkì ni tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ máa wò lẹ́tọ̀ yìí, torí wípé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin Bàbá Èkìtì àti Yèyé Dára. Ó ń gbóná janjan, ṣùgbọ́n ẹ mọ̀ wípé àwọn Yorùbá bọ̀, wọ́n ní àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Afa Abdulhakeem, Afa Bọ́lá náà, afa kan tiẹ̀ sọ̀rọ̀ pé, "Ah, ṣé àgbà wa gbọ́dọ̀ wà lọ́jà mi tí gbogbo àwọn bàbá bàbá wà, kírú nǹkan báyìí dẹ̀ máa ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan láàrin Bàbá Èkìtì àti Yèyé Dára? Kí ló ń ṣẹlẹ̀ láàrin wọn? Nǹkan kan ń ṣẹlẹ̀ tó yẹ pé ó ní ìdí àbójútó." Gbogbo ẹ̀ làfáà náà yànnàná nínú fídíò tí mo máa fi hàn yín yìí. Torí ẹ̀, ẹ bá pín fídíò yìí, kódà kó kan olóyè Sunday Ìgbòho lára, torí ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ díran tó. A gbọ́dọ̀ tètè yanjú ẹ̀. Nígbà tá a bá la jọ ń rìnrìn àjò tédè wa ò bá tún wá fẹ́ yíra wa mọ́, ẹ rí i pé nǹkan míì ti ń wọ̀ nìyẹn. Program yẹn òní mo ní pé kí n gbé wá sójú ìwòran yín kẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti wò ó. Tó bá jẹ́ pé ẹ̀yin tó padà wá wo fídíò wa ni, mo kí yín wípé ẹ káàbọ̀. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin máa lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ má gbàgbé subscribe button yẹn, ẹ bá wa tẹ̀ ẹ́. Bákan náà, agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, notification button yẹn, ẹ tẹ̀ sí ẹ. Tẹ́ bá ti tẹ̀, gbogbo àwọn fídíò míì dámọ̀ jù ta lọ́jọ́ iwájú, ẹ lórí ọ̀fẹ́ láti lè máa wo gbogbo àwọn fídíò yẹn. Ṣùgbọ́n ẹ kú jẹ́ ń pe àáfàá, ẹ jẹ́ ń pa àáfàá wọlé kán wá sọ ohun tó ṣẹlẹ̀ gangan láàrin Yèyé Dára àti Bàbá Èkìtì. Ó yá, àáfàá Akeem, ó yá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí ẹnì kọ̀ọ̀kan wa pé ẹ káalẹ́, a kú dédé àsìkò yìí, a kú kó lè dáa. Ẹ máa wọlé, ẹ máa wọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó ní í ṣe pẹ̀lú Yèyé Dára pẹ̀lú Bàbá Èkìtì. Yèyé Dára, Bàbá Èkìtì. Torí pé à ń pe ọ̀rọ̀ yìí, à ń pè lọ́wẹ̀, ó ti ń láàró nínú. À ń pe ọ̀rọ̀ Yèyé Dára lọ́wẹ̀ àti Bàbá Èkìtì, ọ̀rọ̀ àwọn méjèèjì à ń pè lọ́wẹ̀, ó ń láàró nínú o. Ó ń láàró nínú o. Àwọn bàbá wa sì máa ń pòwe kan pé ìsín wò ó, ìkòrò wò ó, ohun abádìjọ wò gígún ní gún. Ṣé bí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ṣé bí wọ́n á ṣe máa wòran rèé lórí ọ̀rọ̀ Yèyé Dára àti Bàbá Èkìtì? Àbí àwọn àgbààgbà sáwà lábẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Àwọn àgbààgbà sáwà lábẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Sódìgbà tí nǹkan bá bàjẹ́, sódìgbà tí nǹkan bá bàjẹ́. Lóòótọ́, Yèyé Dára, ó ṣeé ṣe kó jẹ́ pé inú ló ń bí tó fi ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, ṣùgbọ́n it's getting too much. Ìbáà jẹ́ òdodo ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, it's getting too much. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, tí ń jáde látẹnu Yèyé Dára, èmi ò sọ pé irọ́ ni Yèyé Dára ń pa ó, mi sì sọ pé òdodo ni Yèyé Dára ń sọ, but it's getting too much, it's getting too much. Ní tí gbogbo ohun tí ń jáde yìí kò lè tún nǹkan ṣe o. Ó máa worst, á worst nǹkan ni o, ó máa bà nǹkan jẹ́ ni o, ó máa bà nǹkan jẹ́ ni o. So jíjáde mi lálẹ́ yìí, nǹkan mẹ́ta ló jẹ́ kí n jáde wá. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ káalẹ́, a kú ọjọ́ mẹ́ta, a kú dédé àsìkò yìí, ẹ kú gbogbo ìgbà, a kú àṣekù ọdún. Ọlọ́run ò ní fa burú sẹ́nì kọ̀ọ̀kan wa. Sọ́dá ká ṣiṣẹ́ ká má jèrè iṣẹ́ tá a ṣe. Ṣe question Sọ́dá ká ṣiṣẹ́ ká mọ́ jèrè iṣẹ́ tá a ṣe nígbà tí èèyàn bá wá fojú ọwọ́ ṣiṣẹ́ tọ́fẹ̀ yín ọwọ́ dànù. Ẹ wo wàhálà tí Yèyé Dára ti ń ṣe láti ìjọ yìí lórí Yorùbá self determination. Ẹ wo wàhálà tí bàbá Èkìtì ti ń ṣe láti ìjọ yìí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ wo wàhálà tẹ́mi ti ń ṣe, ẹ wo wàhálà tẹ́yìn ń ṣe. Sówó táwọn èèyàn ń ná ni àbí wàhálà táwọn èèyàn ń ná? Àwọn kan, àwọn ẹ dákun, ṣé n ta fẹ́ fi san fún àwọn tí ẹ̀mí wọn ti bá kínní yìí lọ leléyìí? Torí pé ẹ má jẹ́ atanra wa, bí nǹkan yìí ṣe ń lọ, tí ò bá padà bọ́ sí bá a ṣe fẹ́ mọ́, ẹ̀mí àwọn aláìṣẹ̀ tí wọ́n ti sùn lójú ìjà, ẹlẹ́dàá wọn ò ní ṣàdúrà fún wa o. Tá a bá lọ fi ìjà ìlara tàbí ìjà tómi kò tómi, tá a bá fi ba n tá a gbé dání yìí jẹ́, ẹlẹ́dàá àwọn tí wọ́n ti bá tẹ̀mí wọ́n ti bá n tá a gbé dání yìí lọ, ẹlẹ́dàá wọn ò ní ṣàdúrà fẹ́nì kankan nínú wa. Torí pé nígbà tá a mọ̀ pé bá a ṣe dojú rẹ̀ bolẹ̀ dé, kí ló dé tá a jẹ́ káwọn yẹn ó fẹ̀mí wọn lẹ̀kan bá lọ? Nígbà tá a ti padà mọ̀ pé bá a ṣe máa bára wa jàre, kí ló dé tá a wéṣì ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni kí wọ́n bá lọ? Nígbà tá a ti mọ̀ pẹ́nu wa òwúlẹ̀ ní ṣọ̀kan, kí ló dé tá a jẹ́ káwọn ẹni ẹlẹ́ni kí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ kí wọ́n bá lọ? Ẹ dákun, ẹ dákun, gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ lè pe àti Yèyé Dára àti bàbá Èkìtì, ẹ pè wọ́n, ẹ ṣàtúnṣe. It's getting too much. Bàbá Èkìtì tó dákẹ́, bàbá Èkìtì náà ní tí ó sọ nínú o. Bàbá Èkìtì tó dákẹ́, òun náà ní tí ó sọ o. Tó bá fi di pé àwọn méjèèjì ń fúnra wọn lésì, tí bàbá Èkìtì náà bá fi jáde, tó bá fi ń fúnra wọn, tó náà ń padà fún Yèyé Dára lésì, àti ṣàtúnṣe lórí ẹ̀ yóò le díẹ̀ o. Àti ṣàtúnṣe láàrin àwọn méjèèjì máa le o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin professor professor, ẹ̀yin professor professor tẹ́ ẹ jọ́ pé ọ̀jọ̀gbọ́n ni yín, ẹ ti ń wòran jù sódìgbà tí nǹkan bá tó bàjẹ́ kẹ́ ẹ tó dá sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́jọ̀gbọ́n, ẹ̀yin àgbààgbà, ẹ tẹ́ ẹ jẹ́ pé ẹ̀yin lọ́lọ́, ẹ̀yin ni gbogbo wa ń wò. Bàbá wa Professor Banji Akíntóyè, ọ̀rọ̀ yìí kàn yín, ọkàn yín o, ọkàn yín, kódà ọ̀sẹ́ wo mọ́ yín lára. Ẹ pé Yèyé Dára, ẹ pé bàbá Èkìtì, ẹ bá wọn yanjú ẹ̀. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá Professor Adéníran, gbogbo ẹ̀yin àgbààgbà wọ̀nwọ̀nyí, ẹ pè àwọn méjèèjì. Bí nǹkan bá rí bó ṣe rí yìí, ẹ̀yin àgbààgbà ló yẹ kẹ́ ẹ yanjú ẹ̀. Ẹ má dúró de ìgbà tí ọba tó di pé ọ̀rọ̀ yìí yóò tabálé, yóò tabako, kò ní í ṣe é yanjú mọ́. Bó ṣe rí, kò tẹ́ àwa lọ́rùn o, kò tẹ́ àwa lọ́rùn o. Ibi tí erin méjì bá sì ti jà, koríko bẹ̀ ó fara gbá o. Yèyé Dára ọlá àwọn tí ń tẹ̀lé o, ọlá àwọn tó fẹ́ràn rẹ̀ o. Bàbá Èkìtì ní àwọn tó fẹ́ràn rẹ̀ o. Kò sí béèyàn ṣe lè wà tó nú ayé, èèyàn ò lè burúburú nú ayé, kódà kó máa sọkò sọ́jà, yóò ní àwọn tó gba tiẹ̀ o. Èèyàn ò sì lè dá dáadáa nínú ayé, kó máa bá gbogbo òlú, kó máa fún gbogbo òlú lóúnjẹ, yóò láwọn tó máa kórìíra rẹ̀ o. Yèyé Dára láwọn tó gba tiẹ̀ o. Bàbá Èkìtì náà láwọn tó jẹ́ pé wọ́n gba tiwọn o. Bó ṣe oníkálukú ló ní followers ẹ o, oníkálukú ló sì ní àwọn tó jẹ́ pé torí títí wọn ló jẹ́ kí wọ́n máa ṣe kíni, kí wọ́n ní interest nínú Yorùbá Nation. Bàbá Èkìtì ní àwọn tó jẹ́ pé torí Bàbá Èkìtì ni wọ́n ṣe ṣe Yorùbá Nation. Yèyé Dára náà ní àwọn tó jẹ́ pé torí títí Yèyé Dára ni wọ́n fi ní interest nínú Yorùbá Nation. Oníkálukú ló ní títí ẹ̀, ló láwọn èèyàn rẹ̀. Ẹ dákan, ẹ dákan, ta wá ló yẹ ká lose nínú àwọn méjèèjì? Ta ló yẹ ká lose? Sí Yèyé Dára ni Ó yẹ kí Alùsì ni àbí Bàbá Èkìtì? Àwọn méjèèjì ni wọ́n wúlò o. Àwọn méjèèjì ni wọ́n ti ṣiṣẹ́ o. Wọ́n ṣiṣẹ́ gan, wọ́n ṣiṣẹ́ gan, tọ̀sán tòru wọ́n ṣiṣẹ́ o. Ìjà ló dé lórí dòwe o. Òdodo ọ̀rọ̀, ìjà ló dé, ìjà ló dé lórí dòwe, ìjà ló dé lórí dòwe. Tá a bá sì lé ewúrẹ́ títí títí tí tá a bá lé ewúrẹ́ dé ògiri, ewúrẹ́ náà gọ̀ o. Ewúrẹ́ tá a lé kan ògiri yóò padà pajúdà o. Bó ṣe rí nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe Bàbá Èkìtì, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, tẹ́ ẹ̀ rí Yèyé Dára, tẹ́ ẹ̀ rí bá sọ̀rọ̀ pé Yèyé Dára dákẹ́, ń tọ́ sọ yẹn ti tó, ẹjẹ́ á yanjú ẹ̀. Tẹ́ ẹ̀ rí yanjú tí Yèyé Dára sáà ń sọ ògùlùtù ọ̀rọ̀ tó rógùlùtù ọ̀rọ̀ ni, ó lè jẹ́ òótọ́, ó lè jẹ̀rọ. Èmi ò sọ pé kì í sóòótọ́ ọ̀rọ̀ ni Yèyé Dára ń sọ, ìyìn sì lè sọ pé rọ́ ni, ìyìn lè sọ pé òdodo ni, ìyìn sọ pé rọ́ ni. Gbogbo tí Yèyé Dára ń sọ against Bàbá Èkìtì, Ọlọ́run nìkan, torí àárín àwọn méjèèjì ló wà. Kò sẹ́ni tó ń bẹ ń bẹ̀ nínú wa, àtèmi àtẹ̀yìn, ẹnìkan kò sí ń bẹ̀ o nígbà tí nǹkan yẹn ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì o. Àwọn méjèèjì nìkan, Ọlọ́run nìkan ló lè ṣẹ̀rí ọ̀rọ̀, àti àwọn tí wọ́n bá jẹ́ lẹ́rìí láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n láàrin èmi o àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ sún mọ́ wọn, a ní láti wà very very careful. Ká wá bọ́rọ̀ yìí ó ṣe yanjú ni o, a gbọ́dọ̀ dákun. Ká wá bí ó ṣe yanjú ni lọ́jọ́ ẹ máa gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jẹ̀sẹ́ bì, ẹ̀yin àgbààgbà tọ́rọ̀ yìí kàn, torí pé tẹ́ a bá dágun lá, tá a bá kọ ìhà kọ̀ọ̀kan mí sí ọ̀rọ̀ yìí, yóò fẹjú, yóò máa fẹjú ju bẹ́ẹ̀ ṣe lérò lọ o. Yóò tabalé tabókó o. Nínú mídíà, Bàbá Èkìtì láwọn títí ẹ o. Nínú mídíà, Yèyé Dára láwọn títí ẹ o. So nígbà tó bá yá, tẹ́ ẹ̀ bá ti dá sọ́rọ̀ yìí, èyí tí ọ̀sẹ̀ rẹ̀ ni mo ń sọ fún yín o, mídíà ó kọjú síra wọn o. Àwọn mídíà, àwọn tó jẹ́ fans Bàbá Èkìtì ní mídíà, àwọn kọjú sí fans Yèyé Dára tó jẹ́ mídíà. Àwọn méjèèjì ọjọ́ kọjú. So n tí a wá gbé kalẹ̀ gan-an, n tó ń dùn wá tí gbogbo wa fi wá kóra jọ, n tó pa gbogbo wa papọ̀, àwa gbàgbé ẹ̀. A máa padà gbàgbé tó gba tó ìjà lókù tó kálukọ́ wà máa rán. Èmi followers Bàbá Èkìtì, èmi tí ní Yèyé Dára, ọ sọ̀rọ̀ sí Bàbá Èkìtì, ọ sọ̀rọ̀ sí Yèyé Dára, òǹkàlùkù èsì ọ̀rọ̀ ló wá kù. So n ta wá, n tó kó gbogbo wa papọ̀ gan tó jẹ́ nǹkan dáadáa, torí nǹkan dáadáa ló kó wa papọ̀, iṣẹ́ rere ló kó wa papọ̀, ìnífẹ̀ẹ́ ìlú ló kó wa papọ̀, ìnífẹ̀ẹ́ mẹ̀kúnnù ló kó wa papọ̀, ìjọ ṣiṣẹ́ rere papọ̀ ló kó wa papọ̀. So a wà gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, yóò wá di Yèyé Dára fans versus Bàbá Èkìtì fans. Ṣé yẹn ni gbogbo èèyàn ọ̀ràn? Ní tí sì ń bẹ́ńlẹ̀ ní ìsìn kọjá gbogbo rándanrandan yẹn o. Ní tí ń bẹ́ńlẹ̀ ó kọjá gbogbo yẹn o. Struggle ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, lọ̀rọ̀ ti rí báyìí o. Ẹ dákun, nígbà tá a bá wá fogún ọdún pilẹ̀ wèrè, ọdún mélòó lèèyàn á fẹ́ fi jájá o? Ọdún mélòó lèèyàn ó lò tí ó fi já ọjà nígbà tí èèyàn bá fogún ọdún pilẹ̀ wèrè? Ẹ̀ńtọ́ yẹ kárán àti ń gbéṣẹ́gbẹ̀ kan o, ó ti ń di ṣé èsì èdè lélẹ́yìí, ṣé èsì ṣàṣì ìṣàṣì ayé ò ní mú wa o, èdè ayé ò ní ràn wá o. Bàbá Èkìtì, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ túbọ̀ ṣe sùúrù o. Yèyé Dára, ẹ ṣe sùúrù o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè bá Yèyé Dára sọ̀rọ̀, ẹ dákun, ẹ bá wa bá Yèyé Dára sọ̀rọ̀, kàn ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè bá Yèyé Dára sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ o, ẹ bá wọn sọ̀rọ̀. Mo gbé kudos fún Bàbá Èkìtì tí wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ láti ẹjọ́ yìí, ṣùgbọ́n ewúrẹ́ Bàbá Èkìtì ti ń sún kan ògiri. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, tó bá yá, Bàbá Èkìtì náà sọ̀rọ̀ o, yọ sọ̀rọ̀ tẹ́ bá tó bá yá o. Gbogbo ẹ̀yin tẹ́ ń di Bàbá Èkìtì mọ̀ pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, tó bá jẹ́ nìkan náà yín náà lélẹ́yìn ṣẹlẹ̀ sí, ẹlòmíì ò lè gba tí Bàbá Èkìtì gbà mọ́ra yẹn, ẹlòmíì ò lè sùúrù, ẹlòmíì ò gbé débẹ̀ nínú ẹ̀yin tẹ́ ń dì wọ́n lọ́wọ́ pé kó má ṣe. Tẹ́ ní láti ṣe ni pé ẹ wá solution Sí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ bóò la ti fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n ẹ wá máa sọ fẹ́nìkan pé ẹ má sọ̀rọ̀, má sọ̀rọ̀, kéèyàn kan sì máa kéèyàn kan lábùkù. Wàhálà lẹ fẹ́ dálẹ̀ o. Òdodo ọtí bẹ́ẹ̀ nìyẹn o. Wàhálà lẹ fẹ́ dálẹ̀ o. Wàhálà lẹ fẹ́ dálẹ̀. Ọjẹ́ láàrin yẹn. Gbogbo ẹ̀yin bàbá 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 Bánjí Akíntóyè, bàbá Adéníran, Professor Adéníran, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jẹ̀sẹ́ bì, ẹ ti ń dákẹ́ jù, ẹ ti ń wo ọ̀rọ̀ níran jù. Ẹ má jẹ́ kí nǹkan máa bàjẹ́ tán kẹ́ ẹ tó máa dá sí. Ẹnu yín tọrọ, ẹnu yín àgbàlagbà lẹ́yìn láti ẹ pé wọ́n lè máa wò jọ ọmọdé máa wà lára pé sáfà kékeré yẹn ní ọba wa yanjú ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ professor, tẹ́ ẹ dàgbà, ẹ lè bá wọn sọ̀rọ̀ tí ó ẹ lè bá wọn sọ̀rọ̀ tí ọwọ́ yín lọ̀rẹ́ wa. Tó bá dàrú, wàláhì, ọwọ́ yín ló ti wá. Tó bá dàrú, ọwọ́ yín ló ti wá. Mo nígbàgbọ́ pé olóyè Sunday Igboho náà ti gbọ́ sọ̀rọ̀ yẹn. Olóyè Sunday Igboho send message kan pé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n lọ tún àárín ara wọn ṣe, kí wọ́n kó kálukú kán jẹ́ kán jèbùrẹ́, ká má bínú síra wọn. Olóyè Sunday Igboho send message kan síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ń send ẹ̀ káàkiri orí platform pé gbogbo wọn tán ń jà, kán parí ìjà láàrin ara wọn. Kì í sọ̀rọ̀ ìṣerú message lọ́mọ ayanjú ìjà o. Káwọn bàbá yìí kí wọ́n pe àwọn tán ń jà papọ̀ ni o, kí wọ́n pè wọ́n, kí wọ́n settle ẹ̀ ni o. Message yìí ò ní iṣẹ́ tí ó ṣe o, kò ní iṣẹ́ tí ó ṣe o. Àwọn tìjà, àwọn tí ọ̀bà tí ì níjà láàrin ara wọn tẹ́lẹ̀ ní message yìí wúlò fún, ló wúlò fún. So ṣùgbọ́n irú àwọn tí wọ́n ti ń sọ ògùn lùntú síra wọn lórí social media, ọ̀rọ̀ yẹn ti ń kọjá, ó ti ń kọjá ìta lérò. Mo rọ̀ gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tẹ́ ẹ̀ fẹ́ kí ẹ fojú ọwọ́ ṣiṣẹ́, kẹ́ ẹ fẹ̀yìn ọwọ́ dànù, wàhálà tẹ́nìkọ̀ọ̀kan wá ṣe lórí ọ̀rọ̀ yìí, tá a bá ti ẹ̀rọ wàhálà tá a ṣe, ẹ ronú, ẹ̀rọ ẹ̀mí àwọn tó ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation lọ o. Ẹ ronú ẹ̀mí wọn o. Ẹ dábàá, ẹ máa bá wa love, like, kẹ́ ẹ sì máa bá wa share. Ẹ máa bá wa love, like, ẹ máa bá wa share, torí pé ọ̀rọ̀ yìí, mo ti ń rí pé bàbá Èkìtì náà ti fẹ́ jáde. Wọ́n ti tọ́ bá dẹ̀ jáde, tí bàbá Èkìtì bá jáde, wàláhì, ọ̀rọ̀ yìí ò ní ṣe control mọ́. Tí bàbá Èkìtì náà bá jáde, tí wọ́n ń tú àṣírí ara wọn, kò sẹ́ni tó lè sí abíyá sókè. Ẹ má jẹ́ atanra wa, tábíyá rẹ̀ ò ní rùn o. Kò sẹ́ni tó mọ́ tán o. Ọlọ́run ọba nìkan lọ́ba tó mọ́ tán, òun nìkan lọ́ba tó mọ́ tán kan gá. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí, àtiwọ́ tó ń gbọ́ mi, àti Yèyé Dára, àti bàbá Èkìtì, kò sẹ́ni tó mọ́ tán. Kò sí ẹni tó mọ́ tán o. Kò sẹ́ni tó mọ́ tán o. Bàbá Èkìtì lódodo, ó lè jẹ́ pé gbogbo tí Yèyé Dára ń sọ nípa bàbá, ó lè rí bẹ́ẹ̀, ó sì lè má rí bẹ́ẹ̀. Díẹ̀díẹ̀ tó jẹ́ òótọ́ ó lè wà ń bẹ̀, ó sì lè jẹ́ pé gbogbo ẹ̀ náà lóòótọ́. Ṣùgbọ́n Yèyé Dára náà, onú ọ̀mọ̀ tán o. Everybody ní ọ̀mọ́ o. Oníkálukú, kò sẹ́ni tó mọ́ tán, kò sí ẹni tó mọ́ tán. Ibi oníkálukú bá kù sí, á sì kíni, á correct ara wa ni. Tó oníkálukú bá sí abíyá sókè, kò sí ẹni tí abíyá rẹ̀ ò ní rùn. Kò sí bó ṣe lè fọ́ tó, kò sí bó ṣe lè fọ́ tó, ọmọ àrùn o. Torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ pè wọ́n papọ̀, ẹ yanjú ẹ o, ẹ yanjú ẹ o. Èmi sọ tèmi o, èmi sọ tèmi o, mo dákẹ́ lórí ìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ìmọ̀ràn mo fẹ́ fún bàbá olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun. Olóyè Sunday Igboho, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun. A máa ṣàdúrà ẹ̀mí gígùn fún wọn látara pé ìgbékalẹ̀ tọ́lọ́run gbé Sunday Igboho kalẹ̀, Ọlọ́run dídì fẹ́ lò fún ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá fẹ́ lò fún ààjì kan, tọ́lọ́run bá ń sọ̀yàn, èèyàn náà gbọ́dọ̀ ṣọ́ra rẹ̀.
Mo ń fi àsìkò yìí fún bàbá Olóyè Sunday Igboho ní ìmọ̀ràn kí wọ́n dákun, kí wọ́n ṣe sùúrù dáadáa. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ struggle yìí, àwọn náà náà gbà á, ẹnìkankan ò ní gbà lẹ́yìn wọn. A fẹ́ kán ṣe sùúrù dáadáa o lórí struggle tí ń bẹ ńlẹ̀ yìí. A ní fẹ́ kẹ́nìkankan ó tì hàn gbọ̀ngbọ̀n láti pé ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Wọ́n ní ní sùúrù dáadáa olóyè, ẹ ní sùúrù dáadáa, because ẹ̀yin lẹ́gbàá tí ń bẹ ńlẹ̀ yìí, ṣùgbọ́n kì í ṣe pẹ̀lú kíkánjú o. Ní tí ń bẹ ńlẹ̀ yìí, ó ti kọjá pé ká sọ pé a fẹ́ kánjú jáde, a fẹ́ kánjú láti gbà á. Rárá, rárá. Ọlọ́run jẹ́ mi Olóyè Sunday Igboho gùn. Ohun tó bẹ̀rẹ̀ rẹ̀, ìyàtọ̀ jẹ́ kò ní jẹ́ lásán. Àwa fẹ́ràn Olóyè Sunday Igboho, a fẹ́ kí nǹkan ó ṣe ẹ̀, torí ẹ̀ ń bá ń bẹ láyé òní ó gba ẹ̀tọ́ rẹ̀. Ọlọ́run ò ní pa ipá ọ̀tá, ò ní ka ipá àwọn ẹni ibi, ò ní ká Sunday Igboho. Ṣùgbọ́n a fẹ́ kólóyè Sunday Igboho, a fẹ́ kí wọ́n ṣe sùúrù, kán ṣe sùúrù dáadáa kí àkókò jíjáde wọn ó fi tó, kí àkókò jíjáde wọn ó fi tó. Kán ṣe sùúrù dáadáa. A fẹ́ kí wọ́n ṣe sùúrù dáadáa, kán ṣe sùúrù dáadáa, kí wọ́n má kánjú lórí ọ̀rọ̀ Yorùbá, torí pé tí wọ́n bá láwọn kánjú, ẹlẹ́nu méjì lọ́mọ Yorùbá, ẹlẹ́nu méjì òun lọ́mọ Yorùbá. Àwọn ni wọ́n á ní kólè ọwọ́ á jà, àwọn ni wọ́n á tún sọ pé olóko wàá mólè ó lè ti ń bẹ nínú oko rẹ̀. Àwọn ni wọ́n á sọ pé kólè ọwọ́ á jà, àwọn náà látún lọ pé olóko. Ẹnu tí wọ́n fi ń yìn ọ́ lénìí, tí nǹkan bá dàrú tán, ẹnu yẹn náà tó fi bú ọ lọ́la. Àfẹ́kínrú rẹ̀ ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho. Ìjẹ́ eléyìí tó gbé dání yìí, ẹni tó gbé dání yìí, ẹni tó dáa ni, Ọlọ́run ó sì jẹ́ ó ṣàṣeyọrí lórí rẹ̀. Ṣùgbọ́n àṣeyọrí yẹn, a fẹ́ káwọn náà ó ṣe sùúrù dáadáa, ká má rush, ká má rush. Pàápàá jùlọ ibi tán ti ẹ̀ kọ́kọ́ wà ná, ìlú Benin Republic tí wọ́n wà ná, kán gbádùn ẹ̀mí ara wọn ń bẹ̀, kán ṣe sùúrù ń bẹ̀ dáadáa, ká má ti kánjú wálé o, ká má ti kánjú wálé báyìí, ká má ti kánjú wálé báyìí. Àwọn ìmọ̀ràn tá a fẹ́ fún wọn nìyẹn. Olóyè Sunday Igboho, ẹ má ti kánjú wálé báyìí o. Kí Sunday Igboho má ti kánjú wálé ní Benin Republic tí wọ́n wà, ká má ti kánjú wálé báyìí, ká ṣe sùúrù ń bẹ̀ dáadáa, ká gbádùn ẹ̀mí wọn, torí pé ẹnu táyé fi ń pe Adégún ní wọ́n tún fi máa pe Adéògùn, pàápàá jùlọ Yorùbá wa yìí, Yorùbá wa yìí. Ọlọ́run ọba ò ní mú yín, kò ní fà yín lé ẹni tó máa mú yín lọ́wọ́. Bá a ṣe wá ń ṣe ládùúà fún yẹn, yóò rí bẹ́ẹ̀ fáwa náà. Ọlọ́run ní máwa náà, kò ní fà wá fẹ́ni tí ó mú wa lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run bí kúdírátì láì tààlà. Àti gbogbo ẹni tó dúró lórí ọkàn kan, àníyàn kan lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọkàn kan, àníyàn kan, Ọlọ́run ní mú yín, kò ní fà yín lẹ́ni tí ó mú yín lọ́wọ́. Àti gbogbo ẹ̀yin sàdúà sàdúà tẹ́ ń sàdúà fún Sunday ọmọ Adéyẹmọ, tẹ́ ń sàdúà fún gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ ń sàdúà fún gbogbo àwọn agitators, Ọlọ́run ní fi ń sílẹ̀ o. Ọlọ́run kò ní mẹ́yìn náà tọmọtọmọ. So nínú ìmọ̀ràn tí mo ní fún Olóyè Sunday Igboho nìyẹn, kí wọ́n ṣe sùúrù dáadáa, ká má kánjú, ká má sì má jẹ́ kẹ́nìkan kan ó ti àwọn, ká má jẹ́ kẹ́nìkan kan ó ti àwọn báyìí. Àwọn náà gbà á, ojú ayé wọn náà sì gbà fúnra wọn náà gbà á pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n á ṣàṣeyọrí eléyìí tí wọ́n dáwọ́lé lórí, wọ́n á ṣe àṣeyọrí rere lórí rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. So nínú ọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń, gbogbo ẹ̀yin tí ẹ máa ń ṣe àfijọ àwọn IPOB pẹ̀lú Yorùbá Nation, ó yàtọ̀ síra wọn o, ó yàtọ̀ síra wọn o. Ọ̀nà tí àwọn IPOB tí wọ́n ń gbà béèrè freedom ó yàtọ̀ sí ọ̀nà tí Yorùbá ń gbà béèrè freedom o. Ẹ má jẹ́ ká ṣe àfitì IPOB pẹ̀lú Yorùbá Nation papọ̀ mọ́ o. Ẹ má jẹ́ ká ṣàfitì méjèèjì ọ̀jọ́ra wọn rárá rárá. IPOB are operating like a terrorist. Àwa Yorùbá, Làákàyè, ọgbọ́n, ìmọ̀ làwa fi ń béèrè títí wa o. Tó bá lọ já sí pé ọ̀nà táwa náà ń gbà béèrè, à ń operate gẹ́gẹ́ bí terrorist bandit ni, ọmọ Adéyẹmọ kò ní win ní case tó win ní Ìbàdàn o. Kò ní win ní case tó win ní Ìbàdàn o. So gbogbo àwa tá a máa sọ̀rọ̀ Yorùbá nínú, tá a tún máa sọ̀rọ̀ àwọn Biafra, àwọn IPOB, ẹ má jẹ́ asọ́ mọ́ papọ̀, ẹ má jẹ́ asọ́ papọ̀ mọ́. Wọ́n wu ìwà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ dákan, ṣé ìlú tá a la fẹ́ gba freedom fún, ṣé náà ṣé kí ló, subhanallah, tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe dú sọ́jà, ọkọ àtìyàwó tí wọ́n jẹ́ sọ́jà, tí wọ́n ń travel láti lọ ṣe ìgbéyàwó, tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe dú wọn bí ẹran, ṣé freedom náà la ń béèrè fún tá a fi ń ṣerú ṣe sí yìí? Ẹ dákun, irú freedom wo la fẹ́ gbà? Ẹ dákun, ìlú tá a ti freedom tá à ń béèrè fún, tá à ń pa àwọn èèyàn, àwọn aláìṣẹ̀, ṣé àwọn yẹn sáwọn ni àwọn ni wọ́n di gọ́ọ̀mẹ̀ntì lọ? Ṣé gọ́ọ̀mẹ̀ntì nìyẹn ni? Sáwọn sọ́jà yẹn, sáwọn ni Buhari ni? Sáwọn sọ́jà ọkọ àtìyàwó tí wọ́n pa yẹn, sí àwọn ni Buhari? Sáwọn lọ síbàjọ́, sáwọn ni ìjọba? Eh? They are just innocent people working under government, innocent people working under government. Ẹ wo bí wọ́n ṣe slay wọn, ẹ wo bí wọ́n ṣe pa wọ́n, ẹ wo bí wọ́n ṣe pa wọ́n. Sáwọn yẹn làwọn fẹ́ máa fi wé àwọn activist tiwa? A lè fi àwọn yẹn wé Sunday Igboho àti àwọn activist o ilẹ̀ Yorùbá o. Orí àwọn activist ilẹ̀ Yorùbá pé o, àwọn activist ilẹ̀ Yorùbá, àwọn yẹn ìṣe ọ̀dájú o. Ẹ dákun, ẹ máa bá wa tẹ love, like, tẹ̀sí máa bá wa share. Ẹ tẹ love, ẹ tẹ like. Ẹ ti ń jẹ́ kí ẹ ti ń jẹ́ kọ́ rẹ̀ mí. Ẹ máa bá wa tẹ love, like, ẹ sì máa bá wa share. Activist ilẹ̀ Yorùbá, Yorùbá activist, wọ́n lè behave heartlessly báyẹn láíláí. Yorùbá activist, ẹ wo Sunday Igboho, tó bá tó ń ṣe campaign, ọmọ ní ẹ má bọ̀lọ́pàá já o, ẹ má bà sọ́jà já o, ẹ àwọn brother wa ni wọ́n o, àwọn èèyàn wa ni wọ́n o. Àwọn IPOB, àwọn Biafra yìí, àwọn yẹn ń pa ọlọ́pàá, wọ́n ń sun police station, wọ́n ń pa sọ́jà. A lè compare àwọn yẹn pẹ̀lú Yorùbá, àwọn Yorùbá nation activist o. Gbogbo àwa tá a bá ń béèrè fún ìdásílẹ̀ Yorùbá, kò sí tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ IPOB mọ́ o. Ẹ má jẹ́ àdásọ̀rọ̀ IPOB o àtọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn Biafra o. Ẹ má jẹ́ ká dá sí o, ẹ má jẹ́ ká dá sí o. Àwọn kan sọ pé wọ́n frame wọn, wọ́n frame wọn. Téèyàn bá rìn nípasẹ̀ sí irọ́, wọn à ní pamọ́yàn. Ṣé àwọn ọlọ́pàá tí wọ́n ń pa láti ẹjọ́ ìṣe, wọ́n frame wọn náà ni? Àwọn sọ́jà tí wọ́n jọ ń dojú ogun kọra wọn, tí wọ́n jọ ń yìnbọn fúnra wọn, ṣé wọ́n frame wọn náà ni? Ṣé wọ́n frame wọn ni? Ṣé wọ́n tó wáyé pé wọ́n mọ behave lọ́nà yẹn tẹ́lẹ̀, ṣé wọ́n lè rí wọn frame? Kí ló dé tán ti rí àwọn èèyàn wa frame láti ẹjọ́ yìí tá a ti ń ṣe gbogbo rally tí àwọn èèyàn wa ń ṣe ní South West nílẹ̀ Yorùbá? Ibo lẹ́tí, ibo náà ti jà, ibo náà ti pààyàn, ibo náà ti yìnbọn, ibo náà ti bà property jẹ́? Ẹ lè rí o, ẹ lè rí o, ẹ lè rí o. So àwa Yorùbá nílẹ̀ Yorùbá ń bì, àwa à ń béèrè fún freedom títí wa. Àwọn IPOB náà, tẹ́ ẹ bá lọ ka history, ẹ lọ ka history, nínú àwọn tí wọ́n betray àwọn baba ńlá baba wa làwọn tí wọ́n pera wọn ní East wa o. Àwọn Ìgbò wà nínú tán betray àwọn baba ńlá baba wa o. Ẹ lọ ka history dáadáa o. Nínú àwọn tán betray Awólọ́wọ̀, they are part of them o. Wọ́n wà nínú tán betray Awólọ́wọ̀ o. A lè rí láìlé wọn o. Kò sí àjọṣe kan tó ń kálukú bá gba, tó ń kálukú bá dúró láàyè ọ̀tọ̀.
Àjọṣe wa láàrin àwa méjèèjì, ó máa ní òfin tó Gíríkì nínú, because wọ́n à ṣe é rì láìlé lórí. Nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Adéyínká Grandson tó máa ń sọ, kọ́lọ́n dákun bá wa là kó nínú ẹ̀wọ̀n tó wà, kọ́lọ́n bá wa la Adéyínká Grandson nínú ẹ̀wọ̀n tó wà, kọ́lọ́n dákun bá wa là, kọ́lọ́n bá wa là, kọ́lọ́n bá wa là, kọ́lọ́n bá wa là, torí pé kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tó pé tán. So ó ní òun náà ó láwọn ọ̀rọ̀ tó dáa tí máa ń sọ, ó sì lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí ọ̀dá tó náà máa ń sọ, ṣùgbọ́n kò sẹ́ni tó pé tán. Èèyàn kan ló bí òun náà. Kọ́lọ́n dákun bá wa là kó nínú àjàgà tó wà, nínú prison tó wà, kó láàjọ kan so rẹ̀, kọ́lọ́n wọlé agbára rẹ̀, kó bá wa la Adéyínká Grandson kúrò níbẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Adéyínká Grandson máa ń sọ, òdodo ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, òdodo ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. A lè sọ pé a gbọ́dọ̀ sọ pé a fẹ́ bá wọn Biafra, àjọ fẹ́ ṣe papọ̀ torí pé a need freedom, kó ní kálukú ó rìnrìn títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Tá a bá rìn lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n á kẹ́rẹ̀ bá wa o, wọ́n á kẹ́rẹ̀ bá wa o, wọ́n á kẹ́rẹ̀ bá wa kí wọ́n gba títí wọn lọ́tọ̀. So ọ̀nà tó ń kálukú ń gbà béèrè freedom ó yàtọ̀ ọ̀nà táwa ń gbà béèrè títí wa nílẹ̀ Yorùbá. Sẹ́mi kankan ti lọ sí ni lẹ́yìn pé àwọn location 419, àwọn ni wọ́n pa innocent people. Àwa innocent people kankan ọ̀pọ̀lọpàá, innocent people kankan ò sì pa sọ́jà, kò sì ní rí bẹ́ẹ̀ láéláé, kò lè rí bẹ́ẹ̀ láéláé, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń béèrè fún ìdásílẹ̀ Yorùbá Nation, àwọn elite ni wọ́n, elite ni wọ́n, àwọn tọ́pọlọ wọn pé, tí wọ́n ní làákàyè, tọ́lọ́ ń fún ní ìmọ̀ ìjìnlẹ̀, torí wọ́n pé, torí pé ìdásílẹ̀ ìlú ńgbà tẹ́ bá wá fi ìpànìyàn, ìmọ̀ pa àwọn èèyàn tí ọmọ mẹsẹ̀ lórí pé a fẹ́ gba ìlú. Ẹ dákun, tán bá gba ìlú yẹn tán, ẹ̀jẹ̀ náà fi pílẹ̀ rẹ̀ náà, ẹ̀jẹ̀ ni wọ́n fi pílẹ̀ rẹ̀. Kí ló ẹ dákun, bó o náà ṣe fẹ́ eradicate ìpànìyàn nínú ìlú yẹn o? Ṣé kò ní continue? Kò sí mọ́ ṣe fẹ́ ṣe. Wọ́n ti fi ìtàjẹ̀sílẹ̀ bẹ̀rẹ̀, wọ́n lè rí eradicate. Tán bá gbàlú yẹn tán, wọ́n pa ségesège síra wọn lára. Torí ìdí eléyìí, ọ̀rọ̀ àwọn tí agbára ń bẹ lọ́wọ́ wọn, làákàyè, ọpọlọ, ọpọlọ ẹni ọba bọ́ sórí social media àti bá ń pariwo ogun, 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 ogun lájà, ogun lájà, ogun lájà, ogun lájà, ẹni tí ó jagun tí ò tí ì ní nǹkan ogun nílẹ̀, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ ẹnu tá a máa sọ o pé pẹ̀lú ogun, ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun. Sunday Igboho gangan máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà pé a gbà á láì jagun kankan. Ìgbòho gangan máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé a máa gbà láì ja ogun kankan. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ pé ogun, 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 mélòó ló lè jáde láti wá dúró pé òun fẹ́ mú idà, òun fẹ́ mú bọn? Ẹ má jẹ́ kí ẹ dákun, tí wọ́n bá ń tì wá, àní tira wa. Àwọn kan ò ní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọmọ Adéyẹmọ lọ́wọ́, torí pé ọ̀ràn tí wọ́n bá dá, Sunday Igboho náà máa fi bí a sì ní gbà kẹ kó kẹ dáràn bọ Sunday Igboho lọ́rùn. Nígbà tí àwọn IPOB dá ọ̀nà tán nísìnyí, ta ni wọ́n dá sí lọ́rùn? Wọ́n dá sí Nnamdi Kanu. Nnamdi Kanu ní jẹ́jọ́ rẹ̀ o. Nnamdi Kanu òun ló ń jẹ́jọ́ rẹ̀ o. Ẹni ó bá jẹ́ aṣáájú ogun, òun náà máa fi gbogbo ohun tó bá ṣẹlẹ̀ à ń sọ police station ni. Yorùbá ní títorí pé a fẹ́ béèrè Yorùbá Nation ká sọ pé a máa sọ police station, irú rẹ̀ ò ní wáyé láéláé láéláé. A lè má gba Yorùbá Nation in peace, freedom ò rọrùn láti gbà, but not in war.
If at all it will be in war, ogun kan ò ju eléyìí tá à ń jà yìí lọ, ogun kan ò ju ogun tá à ń sọ yìí lọ, ogun kan ò ju protest lọ, ogun kan ò ju ogun tá tẹ́nìkọ̀ọ̀kan sọ lórí social media lọ. Sógun kan jù yẹn lọ ní. Àwọn èèyàn ń bọ́ sí social media láì kí à ń tọ́ máa ṣẹlẹ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń lálé àwọn ìjọba, wọ́n ń lálé àwọn èèyàn. Sógun kan jù yẹn lọ ní. Sógun kan jù yẹn lọ ní. So lẹ́yìn kí oníkálukú jókòó ká wo àwọn làkà nínú ọ̀nà tí àwọn tí mo rí pé àwọn ọ̀jọ̀gbọ́n bàbá Professor Banji Akíntóyè gan, àwọn gangan náà ń sọ pé a gba Yorùbá Nation láì ja ogun kankan. Nínú ogun tó mú làákà ìdání téèyàn lè jà, ìkan lára rẹ̀ ó ní ìlànà àwọn ìlànà ọmọ Odùduwà, àwọn ìlànà ni wọ́n ti gbé yẹn. Ìkànnà àwọn ìgbésẹ̀ yẹn ni wọ́n ti gbé, tí wọ́n gbé federal government lọ sílé ẹjọ́ lórí látara scam constitution. I was in Ekiti. I was in Ekiti the other time. Lọ́jọ́ case yẹn, I was in the court. Mo lọ, èmi iṣẹ́ tí ó dòrò lórí social media nìkan tí ó kàn máa pariwo lásán. Gbogbo ẹ̀ tẹ́ ń pariwo ogun lájà, ogun lájà, mélòó nú yín ló lè bọ̀ síwájú tí ó jagun? Mélòó nú yín ló lè bọ́ wájú? Ọ̀rọ̀ Èkìtì lásán, mélòó ló lọ sí Èkìtì nú yín? I happen to be among of them. Mo dé Èkìtì, mo lu Èkìtì, mo wọ kóòtù, mo jókòó kóòtù, mo jókòó kóòtù. Èmi tẹ́mi ò bá lágbára rẹ̀, èmi sọ o. N tí n bá ní ṣe, èmi ò ní bá yàn sọ láéláé. Wọn káwọn kan wá jókòó kọ́ wọn pé ogun lájà, ogun lájà, bí ẹni pé ẹni tó ń pariwo pé ogun lájà, ogun lájà, ogun lájà, ṣé tó ní ìbọn, tó ní equipment tó fi jagun? Ẹ má jẹ́ àdáràn tí kì í ṣe ti Sunday bọ̀ lọ́rùn. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ ogun, ẹ máa là á. Ogun ni ẹni tí ó gba freedom lóòótọ́ yóò jagun. Irú ogun wo? Nínú ogun tí a jà láti ìkan là ń jà yìí. Gbogbo àwọn media tí wọ́n ń sọ ògùlùtù ọ̀rọ̀ lórí ìdásílẹ̀ Yorùbá, ogun kan náà ń jà yẹn. Ogun kan ni wọ́n ń jà yẹn. Ogun kan nìyẹn. Gbogbo àwa tá à ń bọ́ síta tá à ń sọ̀rọ̀ yìí, ogun kan là ń jà yìí. Ogun kan òun là ń jà yìí. Protest, campaign, rally táwọn èèyàn ń ṣe, ogun kan nìyẹn. Campaign táwọn èèyàn ń ṣe, ogun kan nìyẹn. Ogun kan nìyẹn. Court tí àwọn bàbá Professor Banji Akíntóyè àti àwọn ìlànà, so constitution tí wọ́n gbé lọ ilé ẹjọ́, ogun kan nìyẹn. Ogun kan là ń jà yẹn. Wọ́n kẹ́ wá máa sọ káwọn kan wá máa sọ pé ọ̀bẹ, àdá, ìbọn lájà. Mélòó ló níbọn nù wa? Mélòó ló níbọn tí ó fi jagun? Tá a bá tí wọ́n bá tiẹ̀ wà kó bọn òǹdé, mélòó ló gbogbo àwọn tó ń sọ pé ajagun ajagun ló lè dúró ní front line? Mélòó ló lè dúró ní front line? Ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù. Yorùbá Nation must to come, must to stay. Yorùbá Nation must to stay, must to come to reality. Ṣùgbọ́n ọ̀ràn tí kìí ṣe ti ọmọ Adéyẹmọ, ẹ má jẹ́ ká dàbọ̀ lọ́rùn. Àwọn ò ní í ṣe títí wa bíi ti IPOB. Àní jọ́tọ́ bẹ́ títí wa bá ti dàbí ti IPOB, irú àwa ìyá ayọ̀wọ́ gẹ́nà ni. Bó o lọ́wọ́ ṣe, àwa la ní property, a sì tún wá máa sọ property wa níná nígbà tí ìṣe pórí wa dàrú. So àwa nítorí pé a fẹ́ fight federal government o, àwa máa lọ sun àwọn local government, a máa lọ sun council, a máa lọ sun nítorí jẹ́ pé property wa ni, àwa náà la ní nǹkan wa. A lọ fẹ́ fight government o. So àwọn ọmọ ìyá wa, àwọn brother wa tó jẹ́ pé they only follow the order, tó jẹ́ pé wọ́n kàn ń follow order ni, Látara sí òjò wọn làbà máa pa wọ́n. Tó jẹ́ pé àánú àwọn ọlọ́pàá Nàìjíríà, ẹ̀gbọ́n wa ń bẹ ń bẹ, àbúrò wa ń bẹ ń bẹ, bàbá wa ń bẹ ń bẹ. So ẹ jẹ́ ká jókòó. Ká jókòó, ká wo ọ̀nà wo, àwọn ọ̀nà wo la máa gbà tó bá jẹ́ pé a ti lọ ń gbégbèsè pé à ń pa àwọn èèyàn, à ń dojú ìjà kọ ọlọ́pàá, à ń dojú ìjà kọ. Ṣé ẹ mọ̀, tó bá jẹ́ pé jọ́tán lọ ká olóyè Sunday Igboho mọ́lé, wọ́n retaliate báwọn yẹn ti yìnbọn olóyè Sunday Igboho fún àwọn tó wà Ìgbòho, subhanallah. A máa ti pé ọ̀sán àwọn ọmọ ẹrú kúnlé ni níjọ́ náà lọ́hùn-ún, wọ́n ń bẹ́ lè kí Ìgbòho wá máa kó náà wá fún wọn ní ọ̀dà pé ó yá, èyí náà ẹ síná bolẹ̀ fún wọn, ẹ síná bolẹ̀ fún wọn. Ṣé ẹ ṣe bí case yẹn, ṣé ẹ ṣe bọ́ máa rí bó ṣe rí ni? Ṣé case yẹn máa rí bó ṣe rí? Tó bá lọ já sí pé lọ́jọ́ tí wọ́n lọ ká Sunday Igboho mọ́lé, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí àwọn ọmọ Sunday Igboho àti lólè Sunday Igboho, wọ́n dojú ìjà kọ wọn, wọ́n pa bí mẹ́ta nínú àwọn DSS, wọ́n pa bí mẹ́rin nínú àwọn sọ́jà. Ṣé ẹ ṣe bí case yẹn máa dùn bó ṣe dùn ní? Sọlóyè máa win bó ṣe win nìyẹn ni? Ń tó jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀, ń tó jẹ́ kírú wa ìwọ́ lẹ́nu ọ̀rọ̀ dìní, tó jẹ́ kí Sunday Igboho náà lẹ́nu ọ̀rọ̀ dìní, àti àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó jẹ́ kí gbogbo ayé ó rí pé àwọn ìjọba yìí, àwọn aláṣejù, àwọn aláìda, àwọn nìkà, òun ni pé Sunday Igboho kò retaliate, kò yìnbọn, kò bá wọn jà. Ó wá jẹ́ kó yé gbogbo ayé pé àwọn ni wọ́n ń bá jà. Tó bá lọ já sí pé ó retaliate lálẹ́ ẹjọ́ yẹn ni ó pánú wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fúnra wọn, ìjọba ò yí mọ́ lọ́wọ́ wọn lóun ló bẹ̀rẹ̀, òun lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀, òun ló ń pa àwọn ọlọ́pàá, ló ń pa àwọn sọ́jà, lọ́jẹ́ káwọn pa àwọn èèyàn rẹ̀. Ṣé casualty tán wá ní lálẹ́ ẹjọ́ yẹn náà sọ máa mọ nìyẹn? Gbogbo àwọn omíyalé yẹn, bóyá wọn lè wà láyé dè ní o, àdúpẹ́ tọ́lọ́run bá wa ṣe wọn kù. Gbogbo lady, àwọn Lady K yẹn, bóyá náà lè wà láyé dè ní, torí wọ́n á make sure pé wọ́n flush gbogbo tí gbogbo ẹni tí bẹ́ẹ̀ ní olè yẹn. Ìjọba ni ó sì jàre, torí wọ́n mọ irọ́ pa, wọ́n mọ irọ́ pa. Àwọn náà lọ káyàn mọ́lé lóru, àwọn náà sọ pé àwọn lọ search ni wọ́n dojú ìbọn pa wọn. Nígbà tó pa méjì náà, àwọn tó fẹ́ máa pa wọn làwọn náà bẹ̀rẹ̀ sí ní pa wọn. Sọ àwa ní jàre, ta ló wà ń bẹ̀rẹ̀, ta ló lọ̀rọ̀ yẹn síjú ẹ̀? Sọ àwọn tí wọ́n ti pa látọ̀ pé kí wọ́n á jẹ́rìí ara wọn níjọ́ náà? Sáwọn tó ti lọ lọ́jọ́ ti kú lánìkan wá jẹ́rìí ara wọn? Ẹni tí ò bá understand tí mo ń sọ yìí ni ò understand. Mo sì nígbàgbọ́ pé ẹni tó bá ní làákàyè, ó máa understand tí mo sọ yìí. Olóyè Sunday Igboho ni ẹ o ti ní freedom, ó lè wálé at any time because ohun èdè case nìbàdàn. Tó bá jẹ́ pé ọ̀pá eegun àwọn eegun ìjọba ọmọ ràn ní wọn wọn wọn. Tó bá jẹ́ pé olóyè Sunday Igboho pa wọ́n pa nínú wọn jọ náà ni. Àbí ń sọ a lè associate ara wa mọ́ IPOB àti Biafra. The way they are doing is not good. Ẹlẹ́ran ara ni mí. The way ìbá ṣe pa àwọn couples yẹn, inú mi ò dùn. Kí la fẹ́ gbà? Bá ṣe pa àwọn couples yẹn, ó wà àwọn èèyàn send ẹ̀ sí mi ní WhatsApp ní lálẹ́ àná. Mo wo ara mi sì ń gbọ̀n. Ẹni tí ó bá tí ì rí ìwọ tó yẹ, àwọn couples, àwọn sọ́jà àtọ̀ wọ́n jẹ́ couples tí wọ́n fẹ́ lọ sí wedding nílé, bí wọ́n ṣe pa wọ́n, a sọ pé bí àwọn location 419, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa lọ́nà àìtọ́ gbogbo ìgbà náà, gbogbo ìjọba ayé ló mọ̀ pé ẹni ẹbú ni wọ́n, ẹni ẹbú ni wọ́n. Ṣùgbọ́n ẹni tí máa ń dùn ẹ̀mí ni pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ búburú yìí gan, ààrí wọn dáàrá ìdọ́dọ̀ wọn, àwa ara wa náà là ń para wa. Àwọn tí wọ́n pa yẹn náà sẹ́yìn, are they not part of us? Sórí pé wọ́n kàn kó kakí sọ́run, ṣé àwọn ni wọ́n ń rule ni? Sáwọn ni governor ni? Sáwọn ni senator ni? They are innocent people working under them. Sáwọn ni governor ni? Sáwọn làṣẹ gbogbo àṣẹ ẹgbẹ́ tá à ń béèrè sí ọwọ́ wọn ló wà ní? Sáwọn náà máa decide ni? Sáwọn ni president ni? Sáwọn ni vice president?
So kọ́lọ́run bá kó ṣe dáadáa. Ọ̀nà ọjà àwọn ọlọ́pàá wọn o, ọjà àwọn IPOB ló pa wọn o, ọjà àwọn IPOB ló pa wọn. Ọ̀nà tí àwọn ń gbà béèrè fún freedom ó yàtọ̀ sí ọ̀nà táwọn ń gbà. Á lè associate wọn mọ́ títí wa, kò jọra wọn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ ọ̀rọ̀, kò jọra wọn. Ọjà àwọn ọlọ́pàá wọn o, kì í sáwọn ọlọ́pàá wọn o. Ìpara wọn níbẹ̀ yẹn ó ti pọ̀ jù. Ọ̀nà tí wọ́n ń gbà béèrè, tí wọ́n ń gbà béèrè freedom lọ́dọ̀ títí wọ́n bẹ̀ yẹn ó yàtọ̀ sí ọ̀nà táwa ń gbà béèrè lọ́dọ̀ tiwa. Bó láti wá máa jọ èrè papọ̀? Ẹ̀já béèrè títí wa lọ́tọ̀, ẹ̀já béèrè títí wa lọ́tọ̀. Ẹ ń bá lọ ka history dáadáa, yọ mọ̀ pé àwọn náà ò ṣe é bá da nǹkan papọ̀. Àwọn Fúlàní la rí tá à ń pariwo, àwọn gangan náà ṣe bá da nǹkan papọ̀. Tọ́jà ṣe sùúrù pẹ̀lú wọn ojú pé wọ́n mọ̀ pé àwa làwọn lè fi ṣe àtẹ̀gùn láti lè rí freedom yẹn gbà kíákíá. Ọlọ́jà ṣe sùúrù pẹ̀lú wa, tọ́jà dàbí ẹni pé bóyá wọ́n fẹ́ fara mọ́ wa, pé bóyá kájọ ọ̀nà nínú àwọn náà máa ń betray. Bó láti wá sọ pé bóyá àjọ fẹ́, oníkálukú yóò béèrè tiẹ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ìmọ̀ ká wá jọ pé bóyá àjọ fẹ́ parapọ̀, àjọ fẹ́ máa béèrè ara o. A lè jọ béèrè papọ̀, a sì lè associate wọn mọ́ Yorùbá. A lè a sì máa associate wọn mọ́ Yorùbá. Tí wọ́n bá wà nílẹ̀ Yorùbá, àwa máa ń talẹ̀ fún wọn, wọ́n lè acquire ilẹ̀, wọ́n lè. So majority of them lọ́dọ̀ wọn lọ́hùn-ún, ó lọ bá lọ acquire ilẹ̀ for the meantime ní jọ́tán bá máa gbà lọ́wọ́ rẹ báyìí. Àwa Yorùbá, Ọlọ́run ti dá yẹn mọ́ wa, we are very very accommodative. A máa ń gba, kò sí, kò sẹ́yà tá a lè táwọn ò kì í gbà mọ́ra, kò sẹ́yà táwọn ò kì í gbà tá ìgbà mọ́ra. Ṣùgbọ́n àwọn ẹ̀yà yòókù. Àwọn.